Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Máa update ṣẹmẹpẹ oníkun oníkun pepper soup. Wọ́n fẹ́ mọ̀ bí wọ́n máa join ní ọ̀la ní 14th. No, ṣọ́la ní 14th? Yeah, 14th. So wọ́n lọ court lọ́la láti mọ̀ bí wọ́n máa join kíní bàbá ṣe, láti mọ̀ bí wọ́n máa join àwọn nǹkan tẹ́ ẹ̀ send sí mi, ẹ send ẹ̀ sí bíbá mi rí bẹ́ẹ̀ yẹn, mo ń lo kíní yẹn. So ọ̀la ní amọ̀mọ̀ bí àwọn bá nǹkan lé omi nìkùn, bóyá máa join ní kíní àwọn bàbá Mohbad, lọ́ọ̀yà àwọn bàbá, àwọn legal team. Thank you. So ọ̀la la máa mọ̀. Now, mo rí fídíò kan tó sọ pé mo rí fídíò kan tó sọ pé legal team. Yeah, thank you very much, ẹ ṣé. Yeah, so ọ̀la la máa mọ̀. What petition? Now, mo rí fídíò kan tó sọ pé Kàrímọ́ ṣe. Barrister tí ò ní chamber àti Naimoli, àwọn ní legal team. And so is hello. So is it ṣé kò happen lọ́la mọ́ ni? So ṣé ìtọ́ fẹ́ ṣe yóò happen lọ́la mọ́? Ẹ get back sí mi, ẹ má bínú, mò ń get message kan bí ni. Okay, ṣe mọ̀ pé government petition wọn, àwọn olóìbùkún Bankole yẹn. Now wọ́n máa ní láti answer petition tí government petition wọn yẹn. So is the petition tomorrow? So ṣé petition yẹn lọ́la? Kí ló fẹ́ lọ gbọ́ lọ́la? No, ẹ má send the recording sí mi, mo máa láti play. Just continue to type. Ẹ máa type, mama ka. Naimoli àti barrister tí ò ní ṣe ń bà ṣáwọn ní legal team. Sabinus àti Láyé Wasabi, àwọn ni màá rán sí yín. Barrister tí ò ní chamber. Mo fẹ́ sáré fún yín ní nǹkan kan jẹ, then we continue. A máa continue ọjọ́ Friday tí kinní ìbá ti lọ dáadáa. Mo fẹ́ sáré play voice note kan fún yín. A máa continue. Mi lè play voice note yẹn, so ẹ send text sí mi, please. I cannot play the voice note, mo wà lórí live now. Kí ni mo fẹ́ sọ? Yeah, ẹ jẹ́ ẹ súnmọ́ bí ẹ jẹ́ kí n sáré sọ kankan fún ẹ̀yin tẹ́ wà ní diaspora, tẹ́ travel wá. Mi mọ̀ bí ẹ rí fídíò kan tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ṣe rántí fídíò bọ̀bọ̀ kan báyìí? Ó wà nínú dating site. Tẹ́ bá ó wà nínú dating site, ẹ bá mi confirm tẹ́ bá rí bọ̀bọ̀ yẹn nínú dating site yẹn. Ó wá ń chat ọmọ kan up. Lady tó wá ń chat up yẹn, ọmọ yẹn wá sọ fún pé ọmọ 14 years old lòun. Ó yìí continue láti máa chat ọmọ yẹn up. The fact pé ọmọ yẹn sọ fún pé 14 lòun, ó dàbí pé bọ́ ṣe sọ gan, ó ní kọ́mọ yẹn ju ìwòwò sóhun. That is not my point. My point here is, mo wá lè ní láti wá advice ẹ̀yin tẹ́ wà ní diaspora ni. Ṣẹ́rí, a lot of atrocities tẹ́ ń commit ní Nàìjíríà kò débi báyìí. Mo dẹ̀ máa ń sọ nǹkan kan, ẹ̀yin tẹ́ ta lé, ẹ̀yin tẹ́ ta ọ̀nà yín, tẹ́ wá sílùú òyìnbó, kò kàn ṣe pé kẹ́ wá sílùú òyìnbó lásán o, kò ṣe pé kẹ́ japa lásán o. Ẹ máa fi àdúrà tí everything tẹ́ bá ń ṣe. Àbí kò yẹn? Mummy mi Erelu, ẹ káàárọ̀ mà, God bless you ma. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Ẹ máa fi àdúrà tí nǹkan tẹ́ bá ń ṣe. Ẹ fi pé when you have japa, every other thing will take its own self. Ṣé rí ìpẹ́ ń bọ̀ lóyìnbó, inú many people dùn sí. Náà ẹ jẹ́ kí n sọ fún yín, àánú bọ̀bọ̀ yìí ò ṣe mí o. Ṣé rí ìgbà tán lọ mú bọ̀bọ̀ yẹn, ohun ìyàwó ẹ̀ tí mò ń gbọ́ lẹ́yìn tó ń sọ pé kán jọ, tó ń bá wọn bẹ̀bẹ̀, àánú lady yẹn ló ṣe mí o. Àánú bọ̀bọ̀ yẹn ò ṣe mí rárá. Ṣẹlẹ̀ mọ́ nǹkan táànú lady yẹn ṣe ṣe mí, because bọ̀bọ̀ yẹn ni student. Lady yẹn àtọmọ méjì yẹn, wọ́n depend lé bọ̀bọ̀ yẹn ni.
So anything bá ṣẹlẹ̀ eventually, kí Ọlọ́run ọlọ́ba ẹ̀ níjọ́ kó jẹ́ kí lady yẹn ti rí, kí lè máa pè é, kó ti rẹ́ni tó máa fún ní, kí lè máa pè wé yẹn náà, ẹ rán mi létí ẹ̀yin tẹ jàpá yẹn, kó rẹ́ni tó ti fún ní kíní working kíní yẹn, COS, tó dẹ̀ láìkẹ́ ń bíṣẹ́. Ọlọ́run tó bá fún lady yẹn COS, peradventure mi ń ṣe lọ́ọ̀yà o, mo kàn feel bẹ́ẹ̀ ni o. Àdúrà ni mo dẹ̀ ń wo kíní ẹ̀ báyìí, mo dẹ̀ ń sunkún. Sponsorship, thank you, because àánú lady yẹn ló ń ṣe mí. Ibo ló fẹ́ padà sí? Bóyá bọ̀bọ̀ tọ́mú yìí, bíyá wọ́n ta gbogbo nǹkan ìdílé wọn tó tí ì sanwó. Ẹlòmíì ò tí ì sanwó tó fi wá tán, ẹlòmíì ò tí ì sanwó tán. Ṣọ́ ṣépè fẹ́yìn ọkùnrin wa ni. Mo mọ̀ pé kò many of it ó ń ṣojú lásán o. Ìtòyè la ṣe máa ń sọ fún yín pé kẹ́ máa gbàdúrà. Tó bá ń sùn, tó bá jí lóru, gbàdúrà. Ṣé rí ilé ayé yìí, ó kún fún wàhálà àti ìdààmú. Many people are not happy that you are happy. Ẹ ó ta ilé, ó tọ̀nà, ẹ ó kó ọmọ náà. Tí lady ò bá ní sponsorship, tí bàbá yẹn bá serve tán, ọkàn mi dẹ̀ sọ pé louis bàbá yẹn gan lè má serve, kọ́ ti dà wọ́n sílé kẹ́ má mọ̀. Tí lady ò bá ní sponsorship, tó bá serve tán, àtòun àtìyàwó àtàwọn ọmọ, ẹjọ́ ṣé àwọn tó ti dágbére Nàìjíríà pa àti lọ, àbáwọn táwọn èèyàn ti ń fojú òkè wò, ibo ló fẹ́ padà sí? Ẹjọ́, ẹ̀yin ọkùnrin olóko dógidógi, tẹ bá fẹ́ dógi, ẹ pé àṣànà. Àṣànà máa ń kọ sọ́ọ̀kì lórí fóònù. Ẹ pé àṣànà, òbò àṣànà wà open fún gbogbo yín. Ìlú òyìnbó ló ń pè bí báyìí, London ló ń pè bí, kò ń ṣe Nàìjíríà tẹ́lẹ̀ ṣe nǹkan. Ókè ó fi aṣọ tiẹ̀ níyàwó lé, tí oko bá yún ẹ, ó dẹ̀ lọ sórí dating site nìyẹn. Mo wá ráwọ̀ kan tó sọ pé kí lọmọ yẹn wá lórí dating site, sórí yín burú ni. Ìlú yìí ò ń wo gbogbo yẹn, ìlú yìí ò kí ń wo gbogbo yẹn. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ̀yin tẹ́ ṣe sponsorship, tẹ́ kó ìyàwó àtọmọ wá, ẹ lọ. Àbúrò mi láti máa bèrè pé ṣé mo mọ ìyàwó àtọmọ ẹ ni. Mo dẹ̀ ń wo kí ni ẹjọ́ omi dẹ̀ ń jábọ́ lójú mi. It's not because of that guy, but just because of that lady and the two children. Ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Tẹ́ bá dẹ̀ máa wo lórí burúkú yìí, bí ìyàwó ẹ̀ ti máa ń sọ fún, hey, nǹkan tó ń wá ń ta. Ẹ̀yin obìnrin náà, ẹ jọ, ẹ mọ nǹkan tẹ́ máa máa sọ fọ́kọ yín. Bí yóò ti ṣe obìnrin yẹn ń jọkọ̀ tí ẹni ìta ló máa lé ẹ wálé, ìta ló máa lé ẹ wálé tó sọ yẹn báyìí. Ọlọ́run jẹ́ kó lè wálé ni. Àbíkọ́ tí mo sọ òye yín kò ń ṣàánú ẹ̀ ló ṣe mí o. Ìyàwó àtọmọ, ẹ̀yin obìnrin náà tẹ̀jẹ̀ wá ń bí báyìí, tẹ wá pẹ̀lú ọkọ yín, ẹ jọ̀ọ́, ìlú òyìnbó ló ń pe bí. Tọkọ yín bá lóun fẹ́ dóbò, ẹ fún lóbòdó. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ má ti ọkọ síta tó yẹ pé á lọ máa wóbò lórí dating site, á lọ máa wá òbò níbi tí ò jẹ́ kó wá òbò sí. Àbí nǹkan tí mo sọ òye yín? Ẹ ti faṣẹ́faṣẹ́ bíi wèrè, ọkọ wa béèrè òbò lọ́wọ́ yín lálẹ́, ẹ ní lè ṣóbò lẹ̀. Ẹ máa sọ pé ó ti rẹ̀ yín, ó ti rẹ̀ yín. Mo mọ̀ pé ó rẹ̀ yín lóòótọ́, ẹ jẹ gbèsè sẹ́kọ̀ọ́. Àìfọkọ lóbòdó náà, ọkọ mi náà lórí burúkú ni o. Ẹ bá fún lóbò 24/7, ó yìí máa lọ wò ta náà ni. But ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣàmọ́ pé lẹ́kọ̀ọ́ gbogbo bí tẹ́ ti ń bọ̀ yẹn, tẹ́ fún wọn lóbòdó yẹn, ara wọn bí àṣànà àwọn tó ń pín Lẹ́kí, tó ń pín transformer Lẹ́kí, ṣùgbọ́n bí kò lè rí wọn. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń ṣiṣẹ́, ẹ̀yin lọ́kọláya tẹ́ wá bí, tẹ́ bá ń ṣiṣẹ́, ẹ fàyè enjoyment sílẹ̀. Ẹ fìjọ́ tẹ́ máa jáde pẹ̀lú ọkọ yín, ẹ fìjọ́ tẹ́ máa jọ lọ eat out, ẹ fìjọ́ tẹ́ máa jọ lọ massage. Nǹkan tó máa game tó máa ń jẹ́ kí relationship dùn nìyẹn. Ẹ̀yin tẹ́ rẹ́rìn náà tẹ́ ti lọ́kọ ń bí, yàtọ̀ sáwọn tó ṣẹ̀ṣẹ̀ dé, ẹ create àyè yẹn sílẹ̀. Màá rí àwọn òyìnbó mi báyìí, màá ní mi ìròyìnbó tó sọ pé òun ti fẹ́ ọkọ 20 years. Ẹ máa gbọ́, 56 years in marriage, 60 years in marriage. Wọn ò ṣogún, wọn ò ṣe ogún. Àbólórí burúkú láyé tí ẹ fẹ́ bàjẹ́ ni. Ó ní, "Are you encouraging marriage? Are you encouraging cheating?" Àbólórí burúkú ni ẹni. Ibo mo ti encourage cheating? Ikú máa pa ẹ, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ọmọ ṣẹpẹtẹ́rì, ẹ̀yin wèrè àṣànà bá a sọ́nà. Ṣé ẹ máa jókòó jẹ mọ́kọ yín lára ni? Àbó nǹkan làṣànà ṣe títí yẹn tó pa Mohbad. Olórí burúkú tó lọ gbé ọmọ àlè eyín kúnlé wálé, tó lọ gbé pápá lolo ọ̀pálẹ̀ mọ́ wálé. Òun ló rán gbogbo adébítà délé ni tí ò jẹ́ kí gbogbo wa ní life. Tó ẹ pé olórí burúkú ẹ̀ ó ti gbó, kò fòbòdún Mohbad ni. Ṣé Mohbad máa kú lè ní? Olórí burúkú ọmọ tó mọ́bò burúkú ẹ̀ tó pin kiri Lẹ́kí, olóṣì ọmọ, ó wá gbé yín kúnlé wálé. Mo tún tọmọ yẹn wò wò wò, mi rí. Ẹ wo bí tóun àti kíní tí ń wẹ̀, tóun àti Prime Boy tí ń wẹ̀ nínú omi yẹn. Mo wá zoom in, zoom out, zoom in, zoom out. Mo ní òkè, mo wá mú pápá lolo, mo gbé sẹ́gbẹ̀ẹ́ Mohbad nínú omi yẹn.
Mo zoom in, mo zoom orí Mohbad. Orí Mohbad dàbí ìgbà tó fi ìdérí abọ́ tó fi gẹ low cut. Orí yẹn ò jọra. Mo tún lókè, ẹ jẹ́ ká lọ síbi ojú. Mo tún zoom in, zoom out, zoom in. Mo zoom eyeball yẹn báyìí, mo fẹ́ báyìí, mo tún mú wọlé, mo tún mú sẹ́gbẹ̀ẹ́ báyìí, mo tún mú wọlé, mo tún ṣe báyìí, kò tún jọ́. Mo lókè, mo bá gbé lọ síbi àyà. Ṣẹbẹ pé wòwò làyà ni Mohbad wà. Mo tún ṣí àyà eyín Kúnlé sílẹ̀, mo tún zoom ẹ̀ báyìí, mo tún fún wọlé, mo zoom in, zoom out, zoom in. Kò fi kankan jẹ́ Mohbad. Ẹ lọ máa wo àwọn ọmọ ṣẹpẹtẹ́rì tó bá ti gbọ́ ọmọ yẹn sí, ẹ máa gbọ́, oh, àwọn wo ló bèrè DNA? Oh, ó jọ Mohbad. Kò fi nǹkan kan jọ. Ẹ lọ mẹ́yìn Kúnlé, bí eyín Kúnlé ṣe ń dàgbà, ó wá ń jọ arúgbó. Bó ṣe ń dàgbà, ó wá ń jọba lọ́la. Mo dẹ̀ gbọ́ nùtọ̀ bí bàbá ọba lọ́la ṣe rí nìyẹn kó tó kú. Bàbá ọba lọ́la bó ṣe rí nìyẹn kó tó kú. Gbogbo nǹkan lọ́sàn fẹ́ jẹ́ kéyín Kúnlé fi jọ Mohbad. Ó jọ, and he look like the daddy. Make it make sense. Ẹ lọ sí inú omi tójú Mohbad tí wọ́n yẹn. Ẹ wo skin Mohbad. The skin is skinning skin. Bàbá Mohbad, tani cream plug Mohbad? Bàbá Mohbad, tani cream plug Mohbad? Ẹ wo bí Mohbad ṣe ń glow, glowing, glowing, glory. Àbúrò mi tọ́lọ́ bá ní kí n fóun ní wish kan, bá ní kó bá mi mú Mohbad padà wá sáyé. Glowing. Ẹ tani skin, tani skin plug Mohbad? Eyín Kúnlé ṣẹ̀ṣẹ̀ pọmọdún kan ni. Báwo lẹ́yìn Kúnlé ṣe bá wá, ó wá ju arúgbó kàkàkàkàkàkàkàkà. Ẹ ti mọ̀ pé arúgbó ló dó ìyá ẹ̀, arúgbó ló fún ìyá ẹ̀ lóyún. Ẹ̀jẹ̀ Mohbad ò rí bẹ́ẹ̀ yẹn. Ẹ̀jẹ̀ Mohbad, ọmọ Gànà tí Mohbad ń dó ń bí kan, ó sọ, ó lẹ́jẹ̀ tútù ni. Ó ní bó ṣe tútù lẹ́jẹ̀ ṣe tútù. Ó ló máa ń tẹ̀kan lẹ́dọ̀ ni. Èèyàn gbọ́dọ̀ rí bí Mohbad náà kò má tẹ̀kan lẹ́dọ̀. Ojú lásán lẹ fi rò bí gbogbo àwọn obìnrin ń tẹ̀lé bàbá Mohbad. Bàbá Mohbad, tẹ́ bá mi rí application táwọn èèyàn ti send sí mi pé tí bàbá Mohbad bá ti ṣe justice tán, àwọn fẹ́ fẹ́ wọn tán ni, àwọn fẹ́ gbé wọn tán ní ṣùlọ́kà ni. Bàbá, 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 ṣé ká dá bàbá láàmú láàárọ̀ yìí? Ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀. Bàbá, ẹ jẹ́ ká pé bàbá. Wọ́n ní bàbá wọ́n náà jò, kí ló ṣẹlẹ̀? Mo ń bọ̀, ẹ jẹ́ ká pé bàbá. Ó ṣàfẹ́ jẹ́ kéyín Kúnlé jọ wá ṣá, eyín Kúnlé òjò. Mo tún lọ gbé fọ́tò bàbá àti ìyá Mohbad, mo tún gbé pọ̀, mo fi eyín Kúnlé sáàárín wọn. Mo ní ta lọmọ ìwájọ kò jọ ya, kò jọ bàbá. Ta lọmọ ìwájọ? Ọmọ yóò jọ ya kò bàbá, bàbá.
Yes, ma.
Bàbá, bàbá.
Hello, ma.
Bàbá, ṣe ń gbọ́ mi?
Hello, ma. Mo ń gbọ́ yín, ma.
Daddy ooo, ẹ pẹ́ bàbá, mo ń ṣe show lọ́wọ́ ni. Àwọn kan dẹ̀ ti sọ fún mi láti jọ Sunday. Wọ́n sọ pé slim bàbá, kí ló ṣẹlẹ̀?
Àlàáfíà ni mà. Ẹ kàn fún mi níbi 10 minutes. Mo ń drive lọ́wọ́. Màá pè yín.
Ok.
Jẹjọ́.
Ok. Èmi náà ti ń gbọ́ pariwo wà níbi tán wà yẹn. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Ah, àwọn èèyàn sọ fún mi nìyí. Àwọn èèyàn sọ pé èmi lálárí dán bàbá wọn. Ah, tẹ bá mọ list, tẹ bá mọ list tó ti wà lẹ̀ fún bàbá, wàláì mi kàn máa ń rẹ́rìn ní táwọn èèyàn bá ti send ẹ̀ sí mi. Ẹ máa gbọ́, BJ, mo máa fẹ́ discuss nǹkan kan pẹ̀lú yín. Ah, since the daddy Mohbad, ah, mo ní bàbá níyàwó, bàbá níyàwó, kí la máa ṣe sí báyìí? Ẹ̀mí ní kó fìyàwó wọn lẹ̀, wọ́n á máa ṣe bí wọ́n á máa ṣọ̀hún ni, wọ́n á máa ṣọlúdé bí wọ́n á máa ṣọlúdé Nàìjíríà. Ah, èmi ò máa gbọ́ lè rí kẹ̀. Ah, èmi ò máa blame àwọn ìyá oníyàá o. Àwọn kan ní ṣé mo yọ gbà fún bàbá wọn ni. Èèyàn kan ní èmi náà lè fẹ́ bàbá. Ah, èmi ni máa nọba, èmi ni máa. Oyè ẹ̀sán náà, ẹni kémi fẹ́ bàbá, ṣe advice kémi fẹ́ bàbá. Èèyàn kan ẹ̀yin náà rẹ́rìn. No, èmi ni máa jẹ́ alárinà fún bàbá. Èmi lálárinà bàbá, ẹ má worry. Bàbá o, bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí. Mo kàn like bàbá naturally ni, Ọlọ́run. Mo kàn like bàbá naturally ni.
Nothing attached. I like him. I love. And do you know why? Because ọkùnrin tó bá ti nífẹ̀ẹ́ ọmọ, ah, mi mọ nǹkan tó lè ṣe tó fi lè bàjẹ́ lójú mi. Kí daddy mi tó kú, yéè, daddy mi nífẹ̀ẹ́ ọmọ gan. Bàbá Jesse, Bàbá Jesse, chai. Mélòó lọmọ daddy mi? Ṣùgbọ́n àwọn tó ń bá wa gbé, wọ́n ju iye ọmọ ẹ̀ lọ. Á tún máa fi, á máa fi àwọn ọmọ yẹn, á máa fi wá kẹ́ àwọn ọmọ yẹn ń gbà mí ni. Òun lẹ ṣe rí mi lẹ́ni tí jẹ́ pé I say it as it is. Mi ní dúró lẹ́yìn nǹkan burúkú. Àbí kan tí mo sọ yé yín? I can see gbogbo gbàtọ́ ní bàbá ń tọ́jú ọmọ, bàbá ṣe yẹn. Màmá tèmi ò tẹ̀lé ọkùnrin o. Ṣó ti yé yín? Ẹ̀hẹ́n. Gbogbo gbà tí màmá mi àti bàbá mi ò dẹ̀ sí mọ́, màmá mi máa wá ń wò wá. Bàbá mi ò sọ pé kó máa wò wá. Ó kàn lè lọ kó kọ́ ọmọ lọ lọ́dọ̀ bàbá mi ni. Gbogbo àwọn ọmọ bàbá mi ló gbénu ilé ẹ̀ ní bàbá mi look after, ló tọ́jú dáadáa. Mo sọ fún pé kí bàbá mi tó kó wá wò mí ní, wọ́n wá sílùú òyìnbó wá kí mi, wọ́n wá sí Manchester. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ṣé ń gbọ́? Èèyàn kan ní forever is the deal, BJ and Baba. Ẹ jẹ́ kí n sáré play voice yẹn. Ń bọ̀. Mo fẹ́ play voice kan, voice yẹn pọ̀, but màá máa play fún yín díẹ̀díẹ̀. Ń bọ̀.
Good evening, Ma. Thank you very much for reaching out to me. Thank you. And it's fine. I'm going to send you a voice note. No matter how long it is, because the stuff happened, everything that happened is a very long story. So if I start saying it from beginning, it might just be lengthy, but I guess, I hope you don't mind, Ma. So I'm going to be starting from the beginning. I don't know where to start. I don't know where to start, but let me just start from, okay, me and Mohbad were very close because of my C. As at that time, I was dating my C, and Mohbad used to come to my office to pick me, him and my C in the morning, like to come and pick me after work, because I was working at a real estate company at Chevron. So they were always coming in the morning. Sometimes they'll come and drop me off at work, then come and pick me in the evening. You understand? So the three of us were very close. Me, my C, and Mohbad were like best of friends. We were always going everywhere together and stuff like that. We used to go to shows together, go to parties together, everything. You understand? So as at that time, I knew that, oh, there was somebody like Naira Marley. I knew that I used to see him anytime I go with Mohbad to his house, at Marlian's house, because my own house was just opposite Marlian's house. You understand? So it was easy for me to just stroll and enter there, come out. You understand? So, and me, I didn't even know that Mohbad had somebody like the person he was dating. That's Wunmi. I didn't know that as at that time, because they were still dating. That was 2021, early 2021. So we just have continued like that up until one day, I think we wanted to go for a shoot. And I used to appear in Mohbad's shoot sometimes. Mohbad would just say, ah, Ẹ fojú Dominica sí o, just make sure, like he'll be telling those his editors, please make sure that I show in the videos because, you know, now we're friends and it's not like I just, and then again, I used to do this influencing stuff. So he used to try to like push me too at the same time, you understand? So he would just tell them, oh, please let her face show, you get. So I appeared in some of his music videos. So they were just going on like that, going on like that, until one day he introduced me to his girlfriend, because I went to his house that day to meet him and my sister. We were going for a shoot. So he introduced me to his girlfriend that day. And she was like, hi, what's up? I said, ah, good evening. She said, ah, you're the mommy's girl. I said, yes, because everybody knows me as mommy's girl. That's my Instagram name. That's what they know me as, mommy's girl. So you're mommy's girl. I said, yes. Ah, I've been seeing you. I've been following my man. You know, son, I just playful. I was like, ah, yes. So, like, we just got cordial. We laughed about, she was watching a movie. We laughed about the movie, and that was it. That was it. So as time goes on, you know, now, after that first time, she used to call me. She'd be like, ah, that me, I'm going out to them Mohbad, that she wants to follow us. Like, I should use style and tell him. You know, now, when babes just tell you, oh, use style and tell my man, let's go together. Because Mohbad does not like her following him initially before. I mean, it was comfortable with me because me, I'm his friend. I'm not his wife. You understand? But he wants his wife to always be at home.
But because of the fact that, you know, she can be very, how do I put it, convincing. So she'll just be like, "Domi, please now." So me self, I'll go and meet Mohbad and be like, "Ah, let Wunmi follow us now. Let's go together. Let all of us go together." So that me too, I'll have a girl by my side that will like be gisting, you get. So and Mohbad listens to me. So Mohbad will be like, "Okay, let's go, let's go, no wahala." So she's always coming with us, even if sometimes he might not be comfortable. But with time, he saw that me and Wunmi now started becoming very, very close. He now started becoming very comfortable with, you know, allowing her to follow us. So sometimes, most times, if Mohbad can just tell me, "Ah, Domi, no go today, jare. So Wunmi go fit dey with you," you understand? So Wunmi is always in my house with me. So 2022, early 2022, she, so I'm sorry, that was too long, so I just had to send it like that. So early 2022, this NDLEA stuff happened. Me, Mohbad, and Maisi and Wunmi, we had become very, very, very close as at that time. We like literally like sleep together in the same bed. Four of us were always like in the same, we're always together, the four of us. So that 2022, that's NDLEA day, I think February, happened February. The NDLEA matter happened February. So Mohbad had already told us that he was not dating Wunmi again, that he's tired of the relationship, that he wants to break up. So me, I don't know that Wunmi was a bad person. I don't know. Or I would rather say that I have not known the kind of person she was as at that time. So Maisi told me, me and Maisi said, "Ah, let's go and beg Mohbad so that they will not break up." Because you know now we're four group of friends and we liked each other. The four of us, we liked each other very much. So we don't want the group to scatter. So the only thing we can do is to come and beg on Wunmi's behalf that, oh, Mohbad, please forgive her. You understand that kind of thing. So that was what we said we're going to go and do in Maisi's house, because we couldn't stay at Malian's place because Mohbad had this guy, Bode, that was staying with him. He had some people that were staying in his house that if we say we want to have conversation there, they will be disturbing us, you understand? So that day, Maisi just said, let's go to his own house and stay and, you know, we'll be able to talk, the four of us, and beg him very well not to break up with her. So that was our intention. So on that fateful day, we left Malian's house. The four of us, we got to Wunmi, Maisi's house at VGC. So we all sat down and Mohbad and Maisi, because Maisi has this recording studio, like he has a studio in his room. So Mohbad and Maisi said they can't sing, like, because you know now, because there's a recording studio there. Them too, they want to sing at the same time. We'll be able to, you know, we cannot just get there and start saying, "Ah, Mohbad, come and forgive Wunmi," you understand? No, that's not how we do it. They have to start like gradually, whatever it is that the guys were doing, because they used to sing, like they used to, because Maisi too sings. So the two of them used to release, like sing songs together. So they already said, okay, they will. So they wanted to record song that day now. They now said, ah, they can't record with Ojula song, that they have to, you know, smoke before they sing, you understand? So we now, Mohbad and Maisi now said they want to go and buy smoke. You understand? They want to go and buy it at where they used to buy it. So we now, we can't sit down at home and be waiting for them. And you know, we're always like going everywhere together. So we just said, oh yeah, four of us. So let's enter inside car and go and buy the smoke. So we entered inside car. They were keeping, they're like, they don't really talk. I mean, Mohbad and Wunmi, at that point, they don't really talk. Like, it was just, you will feel the tension between them because the quarrel was too much as at that point. So the tension was there, but it's not as if they are enemies. It's not as if they finally broken up, you understand? But the fight was happening between them. So Asha said, "Wunmi, let's dress up now, let's go, let's go." Usha entered inside the car. We're heading to where they wanted to buy the smoke. Immediately we came out of VGC at Northwest Filling Station, close to Northwest Filling Station, somebody called Wunmi and told Wunmi that NDLEA was in the house, that they've arrested Zino, they've handcuffed him and they want to take him away. Immediately, Mohbad said nobody should take, they should not allow them to carry Zino. Maisi was Really, really, don't carry Zino. The two of them were panicking immediately because it's their like it's more or less like their brother too. You understand? So they were very worried. So immediately they said, "Let's go to Malian's house." We that were the girls now, we're telling them, "Let's wait small now. Let's not just go. Like, let's wait, let them go first." He said, "No, they cannot carry their brother and go." Mohbad was like, "No, they cannot carry Zino and go. That he doesn't want them to carry Zino." My C too was like, "No, they can't carry Zino. They have to, and that Naira is not around. Now that Naira is not around, that they can rob him, they can do anything. That so they can't let them carry their brother like that. That why is it that it's now that they are not now at home that those NDLEA know that they will come?" You understand? They started panicking and they were like, "Let's go, let's go." They didn't even think about it twice because they were loyal to their friend. You understand? So no problem now. We all went to Malian's house. When we got there, man. Sorry, sorry, hold on.
I have the rest of the audio. I have the rest of the audio, which I'll be playing lágbára Ọlọ́run níjọ́ Friday. Ẹ sọ fáwọn ará Amẹ́ríkà, ó pẹ́ mi jù bí a máa ti jáde bíi 1 o'clock. So káwọn ará Amẹ́ríkà kọ́ tètè sùn lálẹ́ Thursday because audio yẹn pọ̀ gan. But ṣé gbogbo yín ti gbọ́? Naira Marley ò sí nílé níjọ́ tí NDLEA lọ. Àwọn Mohbad ò dẹ̀ sí nílé. Ṣé nǹkan tí mo sọ yẹn? Àwọn Mohbad ò sí nílé. Wọ́n lọ síbẹ̀ ní ìgbà tó gbọ́ pé wọ́n ti mú Àṣànà nìkan ló wà nílé. Ṣé ń gbọ́? Àṣànà ló pè wọ́n. Ṣé gbogbo yín dẹ̀ gbọ́ statement kan ọmọ yẹn sọ? Ó ní Mohbad ti fẹ́, Mohbad ti break up pẹ̀lú ẹ̀. Ó ní wọn kàn tí break up finally ni. Ṣé ń gbọ́? Ó láwọn gangan làwọn ń bẹ Mohbad pé kó consider ẹ̀. Ṣé gbọ́? Ẹ̀dẹ̀ tí wọ́n ti pọ̀ sọ́nu audio yẹn pé ìgbà tán jọ wà gan, Mohbad ò like kó máa tẹ̀ láwọn jáde. Mohbad ò like kó máa tẹ̀ láwọn jáde. Ah, bàbá tí ń pè wá. Bá mi.
Hello, ma.
Bá mi.
Hello, ma.
Bàbá, ṣe wà pàṣà?
Yes, ma.
Ẹ pẹ̀lẹ́. Mi ìwo Mi ìwo show yín jọ Sunday, sir, but àwọn èèyàn kan send message mi pé wọ́n ní ẹrù.
Yes, ma.
Bàbá, mo mọ̀ pé kò easy. I know. Mo ń ṣe live lọ́wọ́, mo kàn ní kí n pè yín ni. Mo mọ̀ pé kò easy, bàbá. Àwọn èèyàn sọ pé ẹrù. Mo ní bàbá.
Àwọn nǹkan tó ń kàn, nǹkan tó ń bọ́dì mi ni pé àwa tí àwọn wá justice, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín ló lè dé.
Hello, bàbá. Bàbá, àmà gbọ́yìn. Ṣé kò sí reception bí tẹ́ wà ní?
Night.
Bàbá.
So
Bàbá.
eléyìí gbé kí àní àwọn gbọ́dọ̀ yín náà.
Kíní yóò clear dáadáa.